Fa fàákájàá láàrin Wike àti akọ̀wé APC tí Senator Basiru fi ní kí Wike kọ̀wé fipò mínísítà sílẹ̀? Àlàyé rèé lórí rẹ̀. Awuyewuye ṣì ń lọ lórí fàákájàá tó ń ṣẹlẹ̀ láàrin Mínísítà Àbújá Nyesom Wike àti akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC Senator Ajíbọ́lá Basiru, pẹ̀lú bí Senator Basiru ti kìlọ̀ fún Wike wípé kó yéé dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ APC. Senator Basiru sọ pé kí Wike kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà tí kò bá ní lè gbójú kúrò lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Basiru fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi síta lánàá ọjọ́ Ajé, ọjọ́ 5 oṣù kínní. Senator Basiru ní ọ̀rọ̀ tí Wike sọ tàbùkù òun àti ọ́fíìsì gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, torí nǹkan tóun sọ wípé gbogbo ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ àmúṣẹ́yá NWC APC gbọ́dọ̀ fáwọn gómìnà tó wà nípò lọ́wọ́ ní ọ̀wọ̀ tó tọ́ sí wọn. Akọ̀wé APC ní ìyàlẹ́nu ló jẹ́ fóun pé ọ̀rọ̀ tóun sọ yìí lè bí ẹnikẹ́ni nínú débi wípé wọ́n á máa sọ̀rọ̀ kòbákùngbé sóun, pàápàá jùlọ ẹni tó jẹ́ ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀. Basiru dúró lórí ẹsẹ̀ rẹ̀ pé kò yẹ kí Wike ṣì wà nínú ìgbìmọ̀ aláṣẹ ìjọba Ààrẹ Bọ́lá Tinubu níwọ̀n ìgbà tó ń dá aáwọ̀ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò yẹ kí Wike láǹfààní láti máa lo ọ́fíìsì rẹ̀ gẹ́gẹ́ bí mínísítà láti máa dá wàhálà sílẹ̀ nínú ẹgbẹ́ APC. Nǹkan tó mú iyì wá tó yẹ kí Wike ṣe ni pé kó kọ̀wé fipò mínísítà tó wà sílẹ̀. Senator Basiru ló sọ bẹ́ẹ̀. Senator Basiru ní Wike kò lẹ́tọ̀ọ́ láti máa dá sí ọ̀rọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú APC torí pé kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Kí ni Wike sọ? Ṣáájú ni Wike ti kìlọ̀ fún Senator Basiru wípé kó má dá sí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Bákan náà ló ní kó yéé sọ ọ̀rọ̀ kòbákùngbé nípa ìpínlẹ̀ Rivers mọ́ o. Wike sọ̀rọ̀ ìkìlọ̀ yìí lánàá ọjọ́ Ajé lásìkò tó ṣàbẹ̀wò ìkíni sí ìjọba ìbílẹ̀ Oyigbo ní ìpínlẹ̀ Rivers. Níbi ètò náà ni Wike ti sọ pé ọ̀pọ̀ olóṣèlú lójú wọn wà lára 100 bílíọ̀nù lọ́nà 6 náírà tó wà lápò ìjọba ìpínlẹ̀ Rivers. Ó ní èyí gan ló jẹ́ kí wọ́n máa sọ nǹkan tó wù wọ́n ní ìpínlẹ̀ náà. Wike sọ̀rọ̀ yìí lẹ́yìn tí igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC lẹ́kùn gúúsù gúúsù South South Victor Giadom ṣàpèjúwe gómìnà Siminalayi Fubara gẹ́gẹ́ bí gómìnà tí kò lẹ́nu lásìkò tí Wike ṣàbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ Khana àti Gokana nípínlẹ̀ Rivers. A gbọ́ wípé Giadom ní gómìnà Fubara kò lè wọlé sáà kejì tí kò bá fi ti Wike ṣe. Ọ̀rọ̀ tí Giadom sọ yìí ni Senator Basiru ṣàpèjúwe gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó. Senator Basiru sọ pé kò yẹ kí ẹnikẹ́ni tàbùkù ipò gómìnà, kódà tí irú ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ìjà pẹ̀lú gómìnà gan-an. Akọ̀wé àgbà APC sọ lójú òpó Facebook rẹ̀ pé nǹkan tó burú jáì ni kí ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ amúṣẹ́yá NWC máa ṣàpèjúwe gómìnà ìpínlẹ̀ Rivers bíi gómìnà tí kò lẹ́nu. Basiru ní ọ́fíìsì tó ga ní ọ́fíìsì gómìnà, àwọn èèyàn sì gbọ́dọ̀ bu ọlá fún ẹnikẹ́ni tó bá sì wà níbẹ̀. Àmọ́ Wike dá a padà fún Senator Basiru wípé kó má dá sí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers. Wike ní bí Basiru kẹ́kọ̀ọ́ lára àwọn tó ti dá sí ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ pẹ̀lú nǹkan tí ojú wọn rí. Ẹ jẹ́ kí n sọ fáwọn tó ń wá sí ìpínlẹ̀ Rivers torí pé ẹ ti gbọ́ pé a ní 100 bílíọ̀nù lọ́nà 6, ẹ̀ ń wá síbí láti gbà nínú owó náà. Bákan náà lẹ̀ ń lanu gbùà láti sọ nǹkan tó wù yín. Mo fẹ́ kí ẹ lọ sọ̀rọ̀ yìí fún akọ̀wé gbogbogbò APC wípé kí ó fi ìpínlẹ̀ Rivers sílẹ̀. Ẹ̀yin gbádùn lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ ò mọ àwọn tó ti ṣiṣẹ́ sẹ́yìn. Ò ń sọ nǹkan tó wù ọ́ nípa ìpínlẹ̀ Rivers. Faramọ́ nǹkan tí o bá rí níbẹ̀ ni o, Wike ló sọ bẹ́ẹ̀. Senator Basiru dá a padà fún Wike nínú èsì rẹ̀. Senator Basiru sọ pé ojúṣe òun ni láti dáàbò bo ẹgbẹ́ òṣèlú APC àti gbogbo ọmọ ẹgbẹ́ náà. Basiru ní òun ò ṣe àyọjúràn pẹ̀lú bí òun ṣe dá sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers gẹ́gẹ́ bí akọ̀wé àgbà ẹgbẹ́ APC. Kì í ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ ìpínlẹ̀ mi nìkan ni mo ti ń ṣiṣẹ́. Lórí ọ̀rọ̀ tí Wike sọ pé 100 lọ́nà 6 bílíọ̀nù náírà tó wà lápò ìjọba ìpínlẹ̀ Rivers lọ́pọ̀ olóṣèlú ṣe ń wá sí ìpínlẹ̀ náà, Basiru ní ọ̀rọ̀ náà kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó ní ọ̀nà láti bani lórúkọ jẹ́ ní gbogbo rẹ̀. Senator Basiru ní Òun kò ní nǹkan kan tí òun lè fi pamọ́. Ó wáá rọ Wike wípé káwọn pàdé nílé-ẹjọ́ tó bá dá a lójú lórí ẹ̀sùn tó fi kàn án. Akọ̀wé àgbà APC tún sọ pé òfúùtùfẹ́ẹ̀tẹ̀ ní gbogbo ìdúkookò Wike torí Wike kì í ṣe Ọlọ́run. Ó ní Wike kò lè dúnkookò mọ́ òun o, torí inú Ọlọ́run nìkan ni ìgbàgbọ́ òun wà. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín in ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimos ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.